Ọmọ jẹ́kọ̀ọ́.
Ìyá ẹlẹ́kọ̀ọ́ ń bẹ.
Ó ń bẹ ń bí.
Wàláì.
Àní bí yẹn bá dára.
Ẹja ni ẹbí jẹ́ òpamọ́ ò dára lọ́bẹ̀. Àforí ẹja.
Ọmọọba Adéwálé.
Ó ní pọ́nmọ́kú. Ẹlẹ́ja lógòdè.
Ọmọ ló ń gẹ́.
Ara mi ẹbí pọ́nmọ́ jẹ́kọ̀ọ́.
Pọ̀npọ̀npọ̀npọ̀npọ̀n. Kò sóhun tó lè táyé lọ́rùn pé. Pápápá.
Kò sóhun tó lè tayé lọ́rùn. Ká ṣàgbìyànjú ká ṣe yí tá a lè ṣe.
Láyé kan ṣoṣo.
Ká ṣàgbìyànjú ká ṣe yí tá a lè ṣe.
Ẹjọ́ náà.
Àwòrán ọmọ ọba.
Fọ̀rọ̀ sí kò bí àgbà. Ó fọwọ́ lẹ́rán ó sì mú òye.
Ó ronú ọ̀rọ̀ wa
Lọ́wọ́lọ́wọ́.
Ibo ló wà?
Wà á lo gbogbo credit tán lónìí. Á lo credit tán o.
Wọ́n ṣe bọ́jẹ̀tì wa ni.
Ọ̀rọ̀ wa lórí. Ó dá mi lójú kò sẹ́ran tó le.
Kò ṣòro fẹ́yìn rẹ̀ láti jẹ. Kò sẹ́jà tó lè eyín rẹ̀ ó lè sọdẹ̀.
Àwòrán Adéwálé.
Ó dá mi lójú pẹ́rẹ́kẹ́rẹ́ tí jọbẹ̀ o.
Adé o, adé o.
Adé àgbà.
Prince. Olówó ló gẹ̀ẹ́sì.
Owó sì gbẹ̀rú ẹ̀kúrú náà borí ẹ̀jẹ̀ ni.
Adé o, adé o.
Adé àgbà. Orí mi máa ma jẹun fàdé wálé ṣeré. Ẹ̀dá mi máa ma jẹun fàdé wálé ṣeré òye.
Ọmọ bá wẹ̀ lọ́dún gbogbo ọmọdé lọ́wọ́ ṣe. Kó dàgbà lágbà.
Orí bá ti ṣe, orí bá ti ṣe, kó rọ̀nà gbégbá. Àṣírí rẹ̀ ò ní.
Ọmọ bàdé wọlé sí ẹ̀dàgbà òye o.
Àwọn ọ̀tá lọ kí mú kiri o.
Ọmọ àlóńgẹ́.
Adéwálé ṣayé dáadáa. Àwọn ọ̀tá lọ kí mú kiri o. Wọ́n fẹ́ láti mọ bí abájọ, abájọ, báyé ara rẹ̀ sílẹ̀ fún wọn.
Ọmọ rẹ̀ ló ń dẹ̀rọ.
Ohun tí wọ́n bá gbìn, ohun tí wọ́n bá gbìn, òun làwọn máa ká.
Ọmọ ní burúkú kó má bàa tó mọ́ ẹ.
Bóyá tún síwájú.
Ọmọ bàdé wọlé.
Bóyá tún síwájú.
Wọlé màrún lẹ́lẹ́ ìwájú.
Bóyá tún síwájú.
Ó ní burúkú kó má bàa tó mọ́ ẹ.
Bóyá tún síwájú.
Bàbá rẹ̀ l'Amẹ́ríkà làwọn ọ̀tá gbé mọ́.
Bóyá tún síwájú. Bóyá tún síwájú.
Alágbára dé. Ọmọ ọba Adéwálé Alóńgẹ́ ẹ adé adé.
Adéwálé.
Ó bolówó ṣe.
Ó bá mẹ̀kúnnù ṣe, kí ló gbéraga? Aláàánú làdéwálé.
Ó lókè.
Kóńgó ló lè ṣe. Àwọn lọ́ba lọ́ba ò ó bá wọn ṣe. Àwọn olórí ìlú ò ó bá wọn ṣe.
Ọmọ Adéwálé.
Adéwálé o, mo bá tiẹ̀. Adéwálé o, mo bá tiẹ̀ yéye o.
Àníṣe owó ọba lọmọ ọba ń ná.
Iye ọba lọmọ ọba ń gbà, owó ọba lọmọ ọba ń ná. Ayé ẹ̀ má bójú lọmọ ọba, ẹni bá bójú lọmọ ọba, kéré ọba yóò gbé o.
Ọba Adéwálé.
Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀.
Ọmọ ọba lóńgẹ́ mọ̀ bá
Ṣe bẹ́ẹ̀.
Adéwálé.
Ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀.
Governor connection.
Ṣe bẹ́ẹ̀.
Adéwálé ọmọ ọba òjàre.
Ọmọ ọba o.
Alóge. Ọmọ ọba Adéwálé ó sì torí lóbìnrin dárú.
Obìnrin jarun mú sí kíbà.
Irun Músìkì.
Ọbabìnrin sùn
Tọmọtọmọ.
ewé lẹ́rẹ̀ kò ní kọ̀dẹ̀rù wẹ̀wẹ̀rẹ̀ ló jẹ́ o.
Olúwa ló bóṣù kẹjọba ìlà gbogbo.
Làǹdánà.
Ewé ńlá kò ní padà rú wẹ́wẹ́. Olúwa ló bóṣù pẹ́jọba ìràwọ̀ gbogbo. Ó kú díẹ̀ kọ́mọ lóore yìí sí gbogbo. Mọ̀nàmọ́ná àjọ àrùn oṣù.
Ọ̀nàrẹ́bù mo kí ẹ, àwọn ọba ló ń fẹ́.
Ọ̀nàrẹ́bù mọ̀ kí ẹ.
Ọ̀nàrẹ́bù mo kí ẹ, àwọn ọba ló ń fẹ́ o.
Ọ̀nàrẹ́bù mọ̀ kí ẹ.
Àwọn ọmọ ọba yé mo bá rò.
Bó bá ròde rẹ̀ ò rẹ̀ Adéwálé.
Ọ̀nàrẹ́bù mọ̀ kí ẹ.
Adéwálé mi bí pàmò.
A good man, a nice man, a wise man, oh, Adéwálé.
Ẹ jọ̀wọ́ torí Olúwa kò mọ́jọ́ mú solókun. Prince, òrì rẹ mọ́ gbà.
Kòbókò rẹ̀ lábẹ́rẹ́.
Olórí tó sàmì àdúrà.
Èyí tó fi.
Képo lójoojúmọ́ lóṣù. Orí rẹ̀ má gbà kòbókò rẹ̀ lábẹ́rẹ́. Bí tí bí ó bá sí obìnrin yóò láyọ̀. Orí rẹ̀ má gbà kòbókò rẹ̀ lábẹ́rẹ́.
Èyí tó fi kọlà lójoojúmọ́.
Orí rẹ̀ má gbà kòbókò rẹ̀ lábẹ́rẹ́.
Lè àjẹrù mẹ́.
Ajẹ́rù mẹ́.
Orí rẹ̀ má gbà kòbókò rẹ̀ lábẹ́rẹ́. Bí tí bí ó bá sí obìnrin yóò láyọ̀. Orí rẹ̀ má gbà kòbókò rẹ̀ lábẹ́rẹ́.
Ẹni wọ́n tí mo. Rẹ̀ní rẹ̀ní. Bàbá mi pé tímọ́tímọ́ lọ́nà rẹ̀ bù. Ọmọ rẹ̀ ló ń gé. Adéwọlé mọ́. Àwọn ọmọ ló ń gé. Lọ́dún kò ní sùn. Ọmọ mi. Ìwà lọ́nà lẹ́kùn. Ẹ ṣé mo dúpẹ́ mo dúpẹ́.
Ẹmọlé
Ẹni lọ ṣe lóore tí ò dúpẹ́ bí olóṣà.
Bí ọlọ́jà kó ní lẹ́rù lórí.
òkè sà ilé sàwọ̀ ilé sàwọ̀.
Ṣé
Àmú tùrọ̀.
èmi àmú trọ́fì o, mo dúpẹ́ lọ́wọ́ wẹ̀tẹ̀ tó fún mi. Èmi wẹ̀tẹ̀ rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lè mú trọ́fì o, kó wá mú trọ́fì mẹ́wàá lójú rẹ̀. Ìní máa mú gbàgbé trọ́fì, èmi àmú trọ́fì o máa mú trọ́fì. Omi aṣọ.
Lọ́lára Adéwálé mo ní màmú tọ́ọ̀tì.
Dáadáa o, dáadáa.
Ayé ó fi ẹ̀sọ́ lélele lélelélele.
Èyí alẹ́ ti tún wo tún rí èyí ètò lè jòjò alẹ́ sì tún.
Bí mo bá pè wọ́n dáadáa.
Àpò aṣọ tó wà lọ́rùn pásálì ni ó máa ná.
Bá bá ti wọ́ bọnú àpò,
Owó náà mú jáde kì í ṣòka.
nígbà tí ìṣe striker.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Thank